Ẹ wo gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin governors, iṣẹ́ yín kù tẹ́ ṣe o. Àlófin tí wọ́n ń gbé wá láti North yẹn tán fi ń lẹ́kọ̀ọ́ pààyàn, tí wọ́n fi ń pààyàn, aláwọ̀ òfẹ́ ní South West. Odò tó sàn kọjá nílọrin tẹ́lẹ̀ fẹ́ lọ da nǹkan sí, ẹ fẹ́ lọ pe nǹkan sí, ẹ fẹ́ lọ lẹ odò láta. Gbogbo ibi tó dò yẹn bá sàn kọjá láyé, gbogbo bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ kàgbákò. Ẹ má wò wọ́n ràn wò ta lọ́lọ́run, ìgbésẹ̀ rẹ ku ẹ̀kan o. Ẹ jẹ́ jẹ́ tètè jọ pariwo wọn. Kí ló ń ṣe yín ná? Kìrìsìtẹ́nì ò ṣe dìde kán sọ pé àwọn fẹ́ lọ lẹ odò láta. Odò tí ń sàn jẹ́jẹ́ tiẹ̀, ẹ lẹ́ fẹ́ lọ lẹ̀ láta. Kí ló dé táwọn èèyàn ṣe wicked báyìí náà? Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ dìde o. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam, tó bá jẹ́ pé àwọn ìjọba ó tètè dá sí i kó tó di pé àwọn àfáà ìbẹ̀rẹ̀ sí ní pa èèyàn, tó bá jẹ́ pé àwọn ìjọba ó tètè dá sí i, ẹ̀yin náà wò nísìn, odò tó ń sàn jẹ́jẹ́ tiẹ̀, ṣé odò tó gba Ìlọrin kọjá yẹn nísìn, ṣé Ìlọrin ni ó ti stop àbí kò ní sàn délùú míì? Tí ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá tẹ́ bá ti wá ń wòran tó fi lọ́ ń di wípé wọ́n lọ ń ṣe nǹkan tí ò dá sínú odò, àwọn ìlú tó bá tẹ̀lé Ìlọrin, àwọn ìlú tó tò yẹn bá tún sàn dé, àwọn ìlú yẹn náà fara kó o. Àbí kí ni gbogbo eléyìí nísìnyìí? Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ bi wá, Islam is religion of peace. Inú Islam lèmi náà dẹ̀ wà, èyàn ò dẹ̀ lè lé mi bẹ́ẹ̀. Mo wá fẹ́ bi wá nísìnyìí ni wípé, ṣé inú Alukuran lẹ ti rí iṣẹ́ tẹ́ ṣàṣìyàn táyé rẹ̀ ó fi bàjẹ́? Ṣé inú Alukuran lẹ ti rí iṣẹ́ tí ẹ ṣà sí odò tó jẹ́ pé ẹni tó bá lọ bí odò yẹn, tí ò bá ti ń ṣẹlẹ́sìn tiyín, ayé rẹ̀ ó bàjẹ́? Ṣé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ló sọ fún yín wípé téèyàn ò bá ti bá idea tiyín, ẹni ẹlẹ́ni tí ò gbógun wá fún yín tó ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ ló ti sọ, sànàbì ló sọ fún yín wípé kẹ́ ẹ lọ bá yéèyàn jẹ́, kẹ́ ẹ bá tójò jẹ́? Mo l'evidence o. Ẹni tó bá wá sí orí burúkú ní comment section, mo wà lẹ̀ fún yín. Ayé ẹlòmíì wò, kò sí wàhálà, mo ń bọ̀. Ẹ̀yin náà fetí ara yín gbọ́.
Èyí tí a wá sí lọ́sàn-án.
Èyí tí a wá ṣe ní àyín lọ́sàn-án yìí ní ọ̀dọ̀ Iyemọja lóko lówó.
Ibẹ̀ la wà báyìí.
Ibẹ̀ ni bàbá mi àgbà lókùúta gidi wà báyìí.
Mo ń bọ̀ nà, mo ń bọ̀ nà. Ẹ̀yin náà gbọ́ ohun tí wọ́n ń sọ. So definitely, odò yẹn, odò àwọn oníṣẹ̀ṣe ni látọjọ́ tó ti pẹ́. Odò kí ni wọ́n pè? Odò Iyemọja. Odò Iyemọja, ṣé orúkọ mùsùlùmí ni wọ́n sọ odò yẹn? Ẹ jẹ́ ká máa reason now. Àwọn ẹni ẹlẹ́ni tí ó ròyìn tí ó sẹ̀yìn, tí wọ́n ń ṣe tiyín, tí wọ́n ń ṣe titi wọn, lórí ọwọ́ wọn náà dúró lé ẹ̀fà àwọn people ilẹ̀.
Àwọn ìyá ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá.
Níbi tí àwọn ìyá ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá.
Lánàá wá bọ odò.
Wọ́n làwọn wá bọ odò.
Tí kò sí nínú ìṣe àti àṣà wa lọ.
Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin.
Ìlọrin yìí bọ odò.
Ìlọrin èé bọ odò.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun. Ìlọrin èé bọ yẹ̀pẹ̀. Ìlọrin èé bọ igi, wọn èé bọ iná.
Àwọn èé bọ òòrùn.
Ìlọrin èé bọ òrùn, àwa kì í bọ òkúta.
Ìlú mímọ́ nìlọrin.
Ìlọrin èé bọ omi. Ìlú mímọ́ nílọrin.
Ìlú Ìsìlámù nìlọrin.
Ìlú Ìsìlámù nílọrin.
A sì ké fún gbogbo yín.
A sì ké fún gbogbo yín.
Ẹ ní gbà.
Ẹlẹ́ni gbọ́, ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe inú yín.
Ẹlẹ́fi kẹ́ ẹ ṣe tinú yín.
Níbi tá a bá dé nísìn.
Níbi tá a bá dé ní ìsín.
A kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu wọ̀ káwọn yìí.
Ilé wọn káwọn yìí.
Kálukú lọ tún kò tí bàbá rẹ̀.
Kálukú lọ tó àwọn àṣírí bàbá rẹ̀ jáde.
Gbogbo tíyàn bá lè sà.
Gbogbo tó yẹ bá lè sà.
Ayé kèfèrí fi lè bàjẹ́.
Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pé ìlú mímọ́ nílọrin.
Òun ló kù báyìí o.
Òun ló kù báyìí.
Gbogbo ohun tí èèyàn bá lè sà tí ayé kèfèrí lè bàjẹ́, àwọn àṣírí wo ni àṣírí àwọn bàbá àwọn àfáà tí wọ́n fẹ́ lọ mú tí ó yàtọ̀ sí tó wà nínú Alukuran? Níbo wá ló wà nínú Alukuran wípé kẹ́ ẹ lọ bà tèèyàn jẹ́? Àti wípé nǹkan tó ń fèmí concern jù, ó ní odò tí wọ́n láwọn fẹ́ ṣe nǹkan sí yẹn.
Kò ń ṣe inú Ìlọrin ni odò yẹn ti gbé stop o. Tán bá lọ trace odò yẹn, ìlú tí odò tó ń rọra ń lọ, odò tán pè ní odò Yemọja yẹn, ìlú tí odò yẹn gbà kọjá kò ń ṣe ìlú kékeré o. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ tètè dìde sí ọ̀rọ̀ yìí, kí àwọn governor àti president kí wọ́n dìde sọ̀rọ̀ yìí, kó má ṣe é gbé tí wọ́n bá lọ ṣe nǹkan sí odò Ìlọrin yẹn, ìlú tó bá gbà kọjá ni ó ti lọ mọ affect wọn, táwọn èèyàn ó ti máa kú, tí wọn ò sì ní mọ ibi tí wàhálà ti gbé wọ́ wá. Kí lẹ fẹ́ lọ ṣe nǹkan sí odò sí? Kí lẹ fẹ́ lọ ṣe nǹkan sí odò sí? Kí ni? Ṣé dandan ni?
Máa bọ òòṣà ńlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin.
Àwọn ìfẹ́ máa wá bọ omi ńlọrin.
Àwọn ìfẹ́ máa wá bọ omi nílọrin.
A sì ní Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
À sì fi ń yé wọn, à ń sọ fún wọn pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
Sì ní bẹ́ẹ̀ kọ́.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Ẹnu là fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹnu là ń fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹja gbé kúrò lẹ́nu lásán.
Ẹjẹ́ gbé kúrò lẹ́nu lásán.
Wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin.
Ẹjẹ́ kí wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin.
Nígbà tó ló sábà ní ẹ̀yìn àfáà.
Nígbà tí olóòṣà bá ń sọ pé ẹ̀yin àlùfáà.
Wọ́n jọ wà lẹ́nu ẹ̀ nù.
Àwọn jọ wà lẹ́nu ẹnu.
Bóò ni wọ́n sì wá mọ̀ pé
Olóòṣà kankan, olórìṣà kankan ò sọ fún àáfàá páwọn jọ wà lẹ́nu ẹ̀nu. Ẹ̀yin lẹ lọ ń tọ́ wọn, ẹ̀yin lẹ lọ ń tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Tán bá sì gé yín jẹ, ẹ̀rí pé nìkan kò ní bá yín dá sí i. Ẹ̀yin gangan lẹ lọ ń fa wèrè lọ́yàn, lẹ lọ ń tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Ẹni ẹlẹ́ni tó lọ ń odò, kí ni wọ́n pè odò Yemọja? Wọ́n dẹ̀ wò pé Yemọja àwọn káwọn lọ bọ́ kí ti yín. Ṣé bá nàbí ṣe sí ẹ̀sìn ní ni? Ẹ máa gbọ́n tí wọ́n sọ o, ẹ máa gbọ́n tí wọ́n sọ o, mi ò tí ì débi tí mò ń lọ.
Wọ́n sì wọ́n mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́ lọ.
Àlùkùránì sì ju òòṣà lọ.
Àlùkùránì ju òòṣà lọ.
Àlùkùránì ju ojú eégún lọ.
Àlùkùránì ju eégún lọ.
Àlùkùránì sì ju ìṣẹ̀ṣe lọ.
Àlùkùránì ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ.
Àníyàn tá a bá wá yìí.
Àníyàn tí bàbá mi àgbàlókùtà gidi bá wá síyà yìí.
Lọ́sàn-án yìí.
Lọ́sàn yìí.
Àníyàn pé ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni.
Àníyàn kí wọ́n sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo òwò tó bá tún wá bẹ̀ láti wá bọ̀.
Bá odò yìí.
Àmọ́ òjò tá a wà lẹ́nu ẹ̀ yìí.
Gbà fún wa.
Kò gbà fún wa bẹ́ẹ̀.
Tá a bá là kó tírà jáde.
Bàálà kó tírà jáde.
Yóò wulẹ̀ bá tírà jẹ́.
Yóò wulẹ̀ bá tírà jẹ́ ni.
Ẹ̀ẹ́ torí ìjọ.
Sẹ́yìn náà ń gbọ́ báyẹn, àníyàn tí bàbá ẹ̀ bá lòdò ni pé kó sọ odò di ẹ̀rẹ́. Ṣe rí, ẹ̀ ń pe ọ̀rọ̀ yìí ní kékeré. Tó bá fẹjú tán, tó bá fẹjú tán, gbogbo bí tí odò yẹn bá gbà kọjá, tí bàbá yìí bá ti lè láǹfààní àti sọ odò yẹn di ẹ̀rẹ́, gbogbo bí tí odò yẹn bá ti tó bá gbà kọjá, nǹkan ó máa ṣe wọ́n, bóyá ìsàn, bóyá wọn ó máa kú àkúfà ni. Sínú Àlùkùránì ló wà? Odò tí ń sàn jẹ́jẹ́ tiẹ̀ nísìn, ẹ tún fẹ́ ba odò yẹn láyé jẹ́ fáwọn tó ń wúlò fún. Àbẹ́mọ̀ pé bódò yẹn ṣe ń lọ, ó já sí pé bóyá àgbẹ̀ míì tó bá lọ nú oko tí ò bómi lọ́wọ́, ó lè jódò yẹn ní òrọ̀rà fọwọ́ gbá lórí tí ó mu. Ẹ fẹ́ sọ odò di ẹ̀rẹ́. Ṣé Ìlọrin nìkan lodò yẹn parí sí ni? Kò níbi tódò yẹn sàn lọ. Ẹ jẹ́ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ ń lọ, kẹ́ ẹ má ba ẹ̀sìn Islam jẹ́ fáwọn tí ń ṣe, kẹ́ ẹ má ba ẹ̀sìn Islam jẹ́, kó má wá sí kankan nínú yín tí ó sòótọ́ ọ̀rọ̀. Níbo lẹ ti gbọ́ pé ànábì Ọlọ́run sọ yí pé òun lọ sọ odò kan di ẹ̀rẹ́, yí pé àwọn kèfèrí kí wọ́n máa kú, kéjò máa sá wọn jẹ, kí wọ́n máa kó sẹ́nu mọ́tò? Níbo lẹ ti gbọ́ pé ànábì Ọlọ́run ṣe bẹ́ẹ̀ rí? Iṣẹ́ tànàbí ṣẹlẹ̀ lẹ fẹ́ bàjẹ́ ẹ̀yìn àfa ìtẹ́bà mọ̀. Ànábì ò kò fi tipá mú èèyàn wọnú ẹ̀sìn náà.
Ìjọ mi.
Ká má jẹ́ kó bàjẹ́.
Ká má jẹ́ kó bàjẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun.
Torí bá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ogun rẹ̀ ni.
Ẹ wá tún gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní àwọn kó nǹkan wá tán fẹ́ fi wá ba odò yẹn jẹ́, bọ̀ táwọn bá yọ jáde, omi ò bàjẹ́. Ẹni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Tó bá jẹ́ pé Ọlọ́run ò mọ̀ sí nǹkan tí àwọn aráabí ń ṣe, kí ló dé tí Ọlọ́run ò fún yín yọ̀ǹda? Kí ló dé tẹ̀ ń gbìjọ Ọlọ́run náà? Ẹ jẹ́ àárín ẹ̀yin àtọ́lọ́run mọ́. Ẹ̀sìn ẹ̀sìn tí yín bá nàbí ṣe ní kẹ́ ẹ ṣe, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀sìn Islam èsì ẹ̀sìn pákáleke, kò ń ṣẹ̀sìn by force. Màá wá play fídíò ọmọ Ìlọrin tó jẹ́ pé àwọn náà wọ́n sọ̀rọ̀ làákàyè níbẹ̀. Ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ̀yin kò kíyèsára yín, ẹ mọ̀ tá ń dánwò lórí TikTok. Ṣé ẹ mọ̀ tá ń dánwò lórí TikTok? Táfọ́ mọ̀ sọ ọ̀rọ̀ ẹ lọ mójú màlúù, ẹ lọ mú àtàǹpàkò olóńgbò, ẹ lọ mú kinní kan. Wọ́n kún orí TikTok. Gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ pàkíyèsí, kẹ́ ẹ pè àwọn ọmọ yẹn sí pé kán mọ̀ ṣe bẹ́ẹ̀, ọ̀nà ẹbọ ni wọ́n ń tọ̀. Ẹ pé ẹ ṣe àwọn ẹni ẹlẹ́ni tó jẹ́ pé wọ́n ṣe tiwọn openly lẹ́ lọ́n bá. Kí ló dé tó jẹ́ pé àwọn àfọ orí TikTok, àwọn ọmọ tí yín tí wọ́n kún orí TikTok, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fara ni àwọn yẹn lọ́sùn?
Ẹ̀yin èèyàn ní ilẹ̀ Yorùbá, tí ẹ bá dìde, tí àwọn àfáà tẹ̀ ń wò yóò dá sílẹ̀, agbára wo ní ká nílẹ̀ Yorùbá mọ́ o. Tí wọ́n bá sodò yẹn dodò ẹ̀rẹ́ ní ìsìn, gbogbo bí tó dò yẹn bá tó bá gbà kọjá, wọn ò mọ kàdánwò nìyà. Gbogbo bí tí odò Yemọja tó wà ní kí lorúkọ ẹ̀, Ìlọrin, gbogbo bí tó dò yẹn bá gbà kọjá, wọn ò ti mọ kàdánwò. Ẹ wá ń wò wọ́n ran ẹnìkan kò lè sọ̀rọ̀, ẹ lè dìde.
Nígbà bàbá tí wọ́n fi tí wọ́n fi ń jagun sí tọ́lọ́.
Etí àwọn tó bí àwọn àlùfáà fi jagun sí tọ́lọ́hún.
Wọn ò kó dànù.
Wọn ò kó dànù, wọn ò sì kó lọ.
Sì sún náà.
Wọn ò sì sún náà.
Àwọn náà sì sún náà.
Àwọn náà sì délé káfà jẹ́.
Wọ́n ní pé nǹkan táwọn bàbá àwọn fi ń jagun sí tọlọ́run, àwọn bàbá àwọn ò kó dànù, wọn sì sún ná. Ẹni tó bá ní sense ó ti mọ̀ yìí pé nǹkan tí àwọn people yìí sọ ń bí oògùn ni, torí pé tó bá jẹ́ pé tí a Ọlọ́run, tó bá jẹ́ pé àlùkùrọ̀ Ọlọ́run ni, ẹ ní máa sọ yìí pé wọ́n sún ná, ẹ̀yin náà ò dẹ̀ sún ná. So tó bá jẹ́ tí Ọlọ́run, tó bá jẹ́ pé Kùránì Ọlọ́run lẹ̀ ń sọ̀rọ̀ ń pa tẹ́ ẹ̀ rí fàásì sí sẹ́sùn ná.
Náà jogún ẹ̀ ní.
Àwọn náà jogún ẹ̀ ní.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Èyí tí wọ́n ké kalẹ̀ sálábà.
Èyí tó ké kalẹ̀ sálápá.
Èyí tí wọ́n ké kalẹ̀.
Èyí tó ké kalẹ̀ Síta mọ́.
síta mọ́. Èyí tí wọ́n ké.
Èyí tí wọ́n ké Sọ́jà àgọ́.
sọ́jà àgọ́. Làwa náà kó Káwa náà ké kalẹ̀.
Òun náà làwọn náà kó dání. Káwọn náà ké kalẹ̀ síyà yìí.
Ká sọ̀dọ̀ náà di ẹ̀rẹ́.
Ká sọ̀dọ̀ náà di ẹ̀rẹ́.
Gbogbo ẹni ọlọ́sùn tó bá tó padà wáyé.
Gbogbo ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn ẹ̀sìn tó bá tún padà wáyà yìí.
Pé àwọn wá fẹ́ ṣe kankan yìí.
Ẹ pé àwọn wọn fẹ́ ṣe kankan yà yìí.
Tí ọjọ́ tọ́lọ́hún.
Tí ò jọ tọ́lọ́hún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí í rún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí ní rún, yóò bẹ̀rẹ̀ sí ní bàjẹ́.
Ejò bẹ̀rẹ̀ sí í san wọ́n jẹ.
Kí ìjòkó bẹ̀rẹ̀ sí ní sanwó jẹ.
Tí a bá ti kọ́ yìí kí wọ́n máa bọ́ sẹ́nu tirẹ́là.
Lọ́bẹ̀ẹ́ ní kó yà yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là.
Kí tirẹ́là máa pa wọ́n.
Kí tirẹ́là ó máa pa wọ́n.
Tó bá ti dà bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ ti dà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kálukú.
Ààrẹ ọ̀rọ̀ kálukú.
Ẹ̀yin àfáà.
Àwọn àáfàá wo wá ni ẹ̀ ń ké sí, my brother? Àwọn àáfàá wo ló fẹ́ bá yín ṣerú nǹkan tẹ́yìn ń ṣe yìí? Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ sọ fún gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá kán tètè dìde sọ̀rọ̀ yìí. Odò Yemọja tó sàn kọjá ní Ìlọrin yẹn, kò sí Ìlọrin ló parí sí o. Odò yẹn tún lọ sí other state náà káàkiri káàkiri. Tẹ́ ẹ bá tọpinpin odò yẹn, ẹ mọ̀ pé ibi tó dò yẹn gbà kọjá kò ń ṣe kékeré. Yìí tí mo wá fẹ́ fàyọ ni wípé tí àwọn àáfàá bá fi lè so, tán bá fi lè ṣe tí ò dá sí odò tó gba Ìlọrin kọjá òun, gbogbo ilẹ̀ Yorùbá ni ó kàgbákò rẹ̀ o. Ẹ tètè dìde o, wọ́n ti fẹ́ ba odò jẹ́ o. Ó dáa, kò sí wàhálà. Àwọn àáfàá ń bẹ lórí TikTok ń ṣorí burúkú tán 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 dárúkọ tí ò yẹ kán dárúkọ. Tá a fà ń sọ pé òun rìnà lórí TikTok, ẹ bá wọn wí, ẹ ṣe program lé wọn lórí. Odò jẹ́jẹ́ tiẹ̀ tí ń sàn kọjá lẹ wá sọ pé ẹ fẹ́ ba yí odò jẹ́. Sẹ́yìn nìkan lẹ lódò ni, abẹ́ mọ ibi tó odò sàn dé ni. Ẹ jẹ́ gbé jẹ́.